Ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ parun. Àṣà wa náà ò gbọ́dọ̀ parun. Torí ọlá ló bílẹ̀, ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí Olókun Sànní Ajé. Olókun Sànní Ajé ló bí ẹja gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí ń bẹnu omi. Ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ kúrò lórí ibi tá a fi sí o. Tí ìṣẹ̀ṣe àti àṣà ilẹ̀ Yorùbá bá tọwọ́ rẹ̀ parun, ó kọ̀ rí òní tán nínú ìwé ìtàn. Akọ́láwọlé Aláòdé ló kọ́ mi, pàǹkúrú èlùbọ́ tí ń ṣinú odó gbọ̀nràn gbọ̀nràn. Ìṣẹ̀ṣe ilẹ̀.